Tó bá rí bẹ́ẹ̀, mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán, mélèé jẹ̀bà lásán, ò láì rí panla.
Eba dáhùn dáre, kí ló ń ṣe? Mo ní ọwọ́ ọbẹ̀ ní mo fẹ́ ṣe bẹ̀. Kí ló ń ṣe ẹ gan-an? Ọmọ ìjọba kan ló rántí mi pẹ̀lú owó yìí. Ó send owó ìsìn, mo ní ọmọ ìwà sóríire.
Àmín.
Èèyàn gidi lọmọ yìí o. Torí náà mo fẹ́ ṣe ọbẹ̀. Délé, pásọ mi ti ṣàyàn o, ìyá ìsè ẹ̀fọ́.
Daddy, wọ́n ń ṣe wèrè. Wọ́n gbóná.
Pásọ mi ṣàyàn o, wọ́n ń ṣe ẹ̀fọ́. Ìjọ tí mo jẹ ọbẹ̀ ẹ̀fọ́ wọn, oh God, mo fọ́ àwo mọ́. May 18, Monday yìí bẹ́ẹ̀ dé wọn.
Ẹni bẹ́ẹ̀ dé wọn.
Mo máa délé wọn. Ìyá yẹn o, tó máa wà lórí ọ̀tà báyìí, tó máa ń pariwo "Receive, receive", màmá, ẹ̀fọ́ rèé.
Àwọn gùdù ló jẹ́ mẹ́.
Torí náà wọ́n pè mí náà níjà, èmi náà fẹ́ ṣe ọbẹ̀. Mo fẹ́ ṣe omelette. Ọbẹ̀ omelette.
Omelette.
Ọbẹ̀ tuntun ni o mọ ọbẹ̀ omelette. Mo ní tó kọ́ síbì kan ni ọbẹ̀ yẹn, wàá máa jẹ́ bá wàá máa láìtì.
Àbí wòmlétè?
Dáná sàn wòmlétè ẹ o.
Wọ́n ìpéjọba sọ.
Dáná sàn wòmlétè àkó wà òkè wòmlétè, ọbẹ̀ omelette.
Omelette.
Bá mi kọ omelette báwa, ah sorry, báwa, ọbẹ̀ yẹn ń gbé mi.
Ó ń gbé inú bá wà pẹ̀lẹ́ omelette.
Báwa.
Daddy, tàǹtà ṣe ńkọ́?
Tàǹtà wo tún tàǹtà ṣe? Tàǹtà ṣe ń tàǹtà ṣe, kí ló fẹ́ ṣe? Tàǹtà ṣe, àwọn tàǹtà ṣe
Àìkọ́ tìmá o.
Èwo tún tìmá? Àtàwọn tún tìmá.
Tìmátì.
Tomato, kí ló mọ ọmọ ẹ̀ báyìí? Tomato, kí ló má bọ̀ bẹ̀ jẹ́ fún mi, má bọ̀ bẹ̀ jẹ́ o, má bọ̀ omelette jẹ́ o. Tomato, ah, ìjọ máa ń fi kọ́hún sí kọ́hún yẹn ni wá kú.
Bí ká pọ̀ nǹkan béèrè.
Ẹ jẹ́ pé máa kò yáyàn o.
Okay. Hello, my pastor Mrs. Yes. I received in Jesus.
Ẹ̀fọ́ àbí ẹ̀fọ́, ẹ̀fọ́.
Ẹ̀fọ́ díẹ̀.
Hello ma, irọ́ láéláé, má kì mí, ẹ̀fọ́ yẹn ni ẹ sọ fún mi náà pé receive it, I receive. God bless you, ma. Ẹ pẹ̀lẹ́ máa pẹ́, ẹ kú palẹ̀ mọ́ May 18. May your years be long.
Amen, Monday
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ jọ máa, mo ti wá ń di àrò báyìí, mo tẹ̀sí yọwọ́ síbí gan.
Daddy, táyé ń kọ̀ọ̀kan bá àwùjọ já.
Àjọṣe gbà, kí ló jẹ́? Sorry màjàre, mo fẹ́ sí ọbẹ̀ ní ọbẹ̀ omelette. Bẹ́ẹ̀ ni, ibi tó tiẹ̀ rí rárá, ẹni sùúrù. Ṣé kọ́ń mélòó ló máa ń wà nù ẹ̀? Àìrọ̀ omelette ni, àlọ́ omelette ni. Ẹ máa rí happy birthday.
Kí ló sọ?
Wọ́n bá mi jiyàn, wọ́n ní kì í ṣe omelette, ẹgbẹ́ omelette ni.
Daddy, bóyá wọ́n right.
Wọ́n ọmọ yẹn ní omelette ní jàre, mo mọ tí mò ń sọ, omelette kọ́.
Ṣé ìṣe wòmlétè?
Àní kí n ṣe omelette máa ń dàrú jàre, omelette wo ló ń pariwo?
Sọ.
Omelette ni mo mọ tí mò ń sọ. Kọ̀ọ̀kan mẹ́ta sí àjẹbẹ̀.
Ajá o.
Kò lè já, ó dà bí méjì sí kọ́ méjì. Kọ́ mẹ́rin.
Kí ni máa ń bọ̀?
Oh God, oh, alum ni kọ́ alum.